Oríṣiríṣi àwọn àpọ́stélì ló wà. Ẹ já wo àwọn àpọ́stélì tó wà, torí nínú ibi tá a kà yẹn, ó lo ọ̀rọ̀ kan, ó lo gbólóhùn kan tí mo fẹ́ pàkíyèsí wá sí bá a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ẹ já sọ̀rọ̀ nípa àwọn àpọ́stélì, àwọn àpọ́stélì, àwọn àpọ́stélì. Oríṣi àwọn àpọ́stélì mẹ́ta ló wà. Tá bá sọ pé àpọ́sù, àpọ́sù, àpọ́stélì. Oríṣi ìkíní ó ní àwọn àpọ́stélì ọ̀dọ́ àgùntàn. Ọ̀dọ́ àgùntàn, mo pè wọ́n ní àpọ́stélì ọ̀dọ́ àgùntàn torí pé irú orúkọ tí ẹsẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí tó lò fún wọn nìyẹn. Ìyẹn ní ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 14. Ó ní wípé odi ìlú náà sì ní ìpìlẹ̀ 12, àti lórí wọn orúkọ àwọn àpọ́stélì 12 ti ọ̀dọ́ àgùntàn. Nítorí náà, àwọn eléyìí, àwọn 12 ni wọ́n, 12 ni wọ́n. Ẹlòmíì lè béèrè pé ṣé Júdásì wá wà lára wọn ni? Júdásì ò sí lára wọn. Ìdí ẹ̀ ni wípé ipò Júdásì ó wà nínú 12, ṣùgbọ́n òun pàdánù ipò rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sì ti rí eléyìí síwájú, torí pé ẹ rí i pé nígbà tí Pétérù tó dìde láàrin àwọn yòókù gbọ́ ọmọ ẹ̀yìn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1, ó tọ́ka sí nǹkan tí àsọtẹ́lẹ̀ ti sọ nípa bí Júdásì ṣe pàdánù ipò rẹ̀, bí ó ṣe di pé a ó fẹ́ ẹlòmíì rọ́pò rẹ̀. Nítorí náà, ẹlòmíì wà tó yẹ pé ó rọ́pò Júdásì. Àwọn 12 ni àpọ́stélì ọ̀dọ́ àgùntàn. Irú àwọn àpọ́stélì kejì tó tún wà, ó ní àwọn àpọ́stélì tó jẹ́ ìpìlẹ̀, tó jẹ́ ìpìlẹ̀. Láàrin àwọn àpọ́stélì tó jẹ́ ìpìlẹ̀ yìí, àwọn 12 yìí náà wà ń bẹ, àwọn 12 yìí náà wà ń bẹ, ṣùgbọ́n àwọn ju àwọn 12 yìí lọ. Láàrin àwọn àpọ́stélì tó jẹ́ ìpìlẹ̀ tí ò sí lára àwọn 12 yìí, àtà ló wà ń bẹ? Paul wà ń bẹ, Paul wà ń bẹ, Jákọ́bù náà wà ń bẹ. Jákọ́bù wà tó jẹ́ pé ó jẹ́ ọmọlẹ́yìn Jésù, ṣùgbọ́n Jákọ́bù tá à ń sọ yìí, ẹni tó kọ̀wé Jákọ́bù ní, kì í sọ ọmọlẹ́yìn Jésù. Ìgbà tí a kọ́kọ́ ṣàkíyèsí nǹkan tó ń ṣe lọ títí lórí ọ̀rọ̀ ìpìlẹ̀ ìgbàgbọ́, ó ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 15 yẹn, ní orí 15. Tá a bá wo ibẹ̀ láti rí sẹ́rí Jákọ́bù yìí, ìtàn sọ wípé arákùnrin Jésù ni. Ìyẹn ni pé bí àbúrò Jésù ló jẹ́, ìyá kan náà ló bí wọn, Màríà ló bí wọn, ló bí àwọn méjèèjì. Nítorí náà, Jákọ́bù yìí, nígbà tí Jésù Kristi wà ń bí nípa ti ara, kò sí lára àwọn 12, ṣùgbọ́n àlẹ́yìn ìgbà yẹn a rí i pé àpọ́stélì ló náà. Àwọn ìkẹta, ó ní àwọn tí wọ́n ní ìpè, àwọn tó ní ìpè, tó ní ìpè iṣẹ́ àpọ́stélì. Ṣe rí àwọn yìí, ènìyàn lè wà kó máa ṣiṣẹ́ ìránṣẹ́ láyé òde òní, kó wà lára àwọn ìsọ̀rí kẹta yìí tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn tó ní ìpè iṣẹ́ àwọn àpọ́stélì. Àwọn yẹn ni Paul ń sọ nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, tó ń sọ wípé Jésù Kristi pé ó fún ìjọ ní ẹ̀bùn. Ó wá sọ nípa àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yẹn. Ẹ rí i pé láàrin ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yẹn, ó sọ nípa ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn, olùkọ́ni, evangelist, wòlíì. Ó sọ nípa àwọn àpọ́stélì. Nítorí náà, àpọ́stélì à lè wà láyé òde òní, torí pé àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yòókù náà, wọ́n sì wà láyé òde òní, tó yẹ pé Paul mẹ́nu bà níbẹ̀. Ẹ já lọ wo ibi tí mò ń sọ. Ẹ já lọ wo ìwé Éfésù orí 4, Éfésù orí 4 ẹsẹ̀ 11. Ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Nítorí náà, tá a bá ń sọ wípé kò sí àpọ́stélì mọ́ láyé òde òní, a jẹ́ pé nǹkan tá à ń sọ náà ni pé kò sí wòlíì, kò sí evangelist, kò sí olùṣọ́ àgùntàn, kò sì sí olùkọ́ni. Nítorí náà, torí pé a lè sọ bẹ́ẹ̀, nítorí náà ìpè àpọ́stélì náà sì wà ní ayé òde òní. Nítorí náà, ìsọ̀rí mẹ́ta tá a lè sọ pé àwọn àpọ́stélì pín sí lélẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo àpọ́stélì yìí ni ó ní ẹ̀tọ́ láti ṣe àgbékalẹ̀ ìpìlẹ̀ ẹ̀kọ́ ìgbàgbọ́, ìyẹn ni Christian doctrine. Kò ń ṣe gbogbo wọn ni wọ́n ní Ẹ̀tọ́ yẹn, àwọn tó ní ẹ̀tọ́ yẹn ó ní àwọn ìsọ̀rí kìíní àti ìsọ̀rí kejì yìí. Ṣe rí àwọn ìsọ̀rí kìíní àti ìsọ̀rí kìíní yìí, gbogbo wa ló yé wípé àwọn gangan ni Jésù gbéṣẹ́ lé lọ́wọ́. Àwọn ni Jésù sọ wípé ẹ̀yin lẹ́ lọ ṣàṣojú mi. Àwọn ni Jésù sọ fún wípé ohunkóhun tẹ́ni ẹkẹ́ni bá ẹpẹ́ ẹni tó bá gbà yín, èmi ló gbà. Ẹni tó bá gba èmi náà, ó gba bàbá mi tí ń bẹ lọ́run. Nítorí náà, ìyẹn yé wa, àwọn ti sọ̀rí kìíní wípé Jésù gbéṣẹ́ lé wọn lọ́wọ́ pé ẹ lọ máa ṣe ìwàásù, ẹ lọ máa ṣe kọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìsọ̀rí kejì yìí, bí àwọn náà ṣe ní ẹ̀tọ́ láti ṣe àgbékalẹ̀ ìgbàgbọ́, ó ní wípé àwọn tó jẹ́ ti ìsọ̀rí kìíní, àwọn ló fún wọn láṣẹ, àwọn ló fún ìsọ̀rí kejì yìí láṣẹ láti lè ṣe ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà, nígbà tá a bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Pọ́ọ̀lù, torí a ó sọ̀rọ̀ nípa Pọ́ọ̀lù, kò sí bẹ́ẹ̀ yẹn ó ṣe ṣe ẹ̀kọ́ Bíbélì tí wọ́n ń pè ní ṣíṣe ìtumọ̀ Bíbélì téèyàn ò ní sọ̀rọ̀ lọ títí nípa Pọ́ọ̀lù. Ìdí ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé májẹ̀mú tuntun, ṣe ìpá abẹ́ májẹ̀mú tuntun la wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé májẹ̀mú tuntun tí a rí nínú Bíbélì lónìí, Pọ́ọ̀lù ló kọ wọ́n. Nítorí náà, ó ṣe pàtàkì ká wò pé kí ni ẹ̀tọ́ àti àṣẹ gan tó ń gan ní láti lè ṣe àwọn àgbékalẹ̀ ẹ̀kọ́ tó ṣe, torí ẹ̀kọ́ tó ṣe, àwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì, tó sì jẹ́ wípé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé ìgbàgbọ́ wa dúró lé lórí lónìí tá à ń pe àwọn ní Kìrìsìtẹ́nì nìyẹn. Nítorí náà, ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé a lè gbẹ́kẹ̀lé àwọn ẹ̀kọ́ wọn, ìyẹn ni àkọ́ àwọn àpọ́stélì. Àpọ́stélì tá à ń sọ yìí, àwọn ìsọ̀rí kìíní àti ìsọ̀rí kejì yẹn là ń sọ o. A lè gbẹ́kẹ̀lé àwọn ẹ̀kọ́ wọn gẹ́gẹ́ bí ohun tí ó wá nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Tí kò bá dáni lójú nípa ẹlòmíràn tàbí nípa oníwàásù mìíràn, a ní láti mọ̀ wípé àwọn àpọ́stélì Kristi wọ́n lẹ́mìí mímọ́. At least nǹkan tí mò ń sọ lélẹ́yìí pé àwọn oníwàásù àti olùkọ́ni wọ́n pọ̀ jáǹtìrẹrẹ láyé òde òní. A sọ pé wọn ò lẹ́mìí mímọ́, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì ò hurú ìwà míì tàbí ẹ gbọ́ nǹkan míì nípa ẹlòmíì tó jẹ́ pé ẹ tó máa wò, ẹ tó máa ṣiyèméjì lọ́kàn yín ni pé, ah, sẹ́ni lẹ́mìí mímọ́ ṣá, só lẹ́mìí Ọlọ́run ṣá? Nítorí náà, ó ṣeé ṣe kéèyàn ṣiyèméjì lórí àwọn oníwàásù, olùkọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a mọ̀ láyé òde òní. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé a lè ṣiyèméjì lórí wọn, ó ní àwọn tó jẹ́ wípé a kà á nínú ọ̀rọ̀ Ọlọ́run. A sáà mọ̀ pé àwọn yẹn lọ́mìí Ọlọ́run, nítorí pé nínú Bíbélì náà láti ka àyètàn ọjọ́ Pẹ́ńtíkọ́sì. A mọ̀ pé gbogbo wọn ni ẹ̀mí Ọlọ́run bà lé, ó sì dá wa lójú àgbà ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Nítorí náà, níwọ̀n ìgbà tó bá jẹ́ pé a ní ìgbàgbọ́, a ní ìgbẹ́kẹ̀lé pé àwọn tá a kà ọ̀rọ̀ wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí o, àwọn àpọ́sítélì tó jẹ́ pé a rí nínú Bíbélì yìí o, tá a mọ̀ wípé wọ́n ní ẹ̀mí Ọlọ́run lóòótọ́, a jẹ́ pé ohunkóhun tí wọ́n bá sọ, Ọlọ́run ló sọ. Nítorí pé ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run náà ni, ẹ má jẹ́ á gbàgbé, ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run ni. Nítorí náà, ẹ jẹ́ á ka ìwé Jòhánù orí 14, ìwé Jòhánù orí 14, ẹ ká wá ka ẹsẹ̀ 26, ìyẹn ní ẹsẹ̀ 26, orí 14 ẹsẹ̀ 26. Ó ní, ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Baba yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín lé ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Kí ló sọ pé Ẹ̀mí Mímọ́ ó ṣe fún wọn? Ó ní pé yóò kọ́ wọn ní ohun gbogbo. Nítorí náà, tá a bá wo ẹ̀kọ́ àwọn àpọ́stélì, kí ni nǹkan tá à ń wò? À ń wo nǹkan tí ẹ̀mí Ọlọ́run kọ́ àwọn kankan, àwọn kan tó yẹ pé wọ́n sì kọ sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí pé kì í ṣe gbogbo nǹkan tí wọ́n sọ ni wọ́n kọ sílẹ̀, ṣùgbọ́n wọ́n kọ àwọn lẹ́tà kan sílẹ̀, àwọn ẹ̀písítélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé à ń kà lónìí tá à ń pè ní májẹ̀mú tuntun. Nítorí náà, tá a bá ka abala májẹ̀mú tuntun yẹn, kí là ń kà? Nǹkan tí ẹ̀mí Ọlọ́run, tí ẹ̀mí mímọ́ yìí, ẹ̀mí mímọ́, ohun tó kọ́ wọn, tó kọ́ àwọn àpọ́stélì ńlá ń kà. Nítorí náà, mo tiẹ̀ lè béèrè lọ́wọ́ yín gan pé kí ni ẹ̀písítélì? Kí làwọn ẹ̀písítélì? Ẹ sọ wípé àá, ẹ̀písítélì ni àwọn lẹ́tà tí wọ́n kọ sí àwọn onígbàgbọ́ ní ayé ìgbà yẹn. Ẹ kúkú parọ́, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ máa wò báyìí Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ máa wò, ojú tí mo fẹ́ kẹ́ ẹ máa fi wo ẹ̀písítélì, àwọn ẹ̀písítélì yẹn ni wípé ó jẹ́ ẹ̀kọ́ tí Ẹ̀mí Mímọ́ kọ́ àwọn àpọ́stélì. Ó jẹ́ ohun tí Ẹ̀mí Mímọ́ sọ fún àwọn àpọ́stélì nípa ìwé mímọ́ àti nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Kristi. Nítorí náà, tá a bá wo ẹ̀kọ́ àwọn àpọ́stélì, ẹ jẹ́ n sọ nǹkan tí Ẹ̀mí Mímọ́ ṣe fún wọn. Nǹkan tí Ẹ̀mí Mímọ́ ṣe fún wọn ó ní pé ìwé mímọ́ leléyìí, ìwé mímọ́ lẹ́ẹ̀kan sí ìwé mímọ́. Tá a bá pé ìwé mímọ́ tá à ń sọ yìí nínú ẹ̀kọ́ yìí, kí là ń pè? À ń pè ní májẹ̀mú láéláé. Májẹ̀mú láéláé ó ní ìwé mímọ́. Nítorí náà, ìwé mímọ́ leléyìí. Eléyìí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù yìí, a rí ikú rẹ̀, àbí a rí àjíǹde rẹ̀. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù. Ẹ wá mọ nǹkan tẹ̀mí Ọlọ́run ń ṣe. Ẹ já wo nǹkan kan ní ìsìn. Kí lẹ̀mí Ọlọ́run ń ṣe fún àwọn àpọ́stélì? Àwọn àpọ́stélì rèé, àwọn àpọ́stélì. Ẹ̀mí Ọlọ́run ó wàá mú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀mí mímọ́ lélẹ̀, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ yóò wá mú ìwé mímọ́, yóò wá fi ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí. Nǹkan tẹ̀mí Ọlọ́run ń ṣe nìyẹn o. Ẹ̀mí Ọlọ́run ó mú ìwé mímọ́, yóò fi ṣàlàyé nípa ikú àti àjíǹde Kristi. Ẹ rí i pé nígbà tí wọn ò tí ì gba ẹ̀mí yẹn, ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀. Tá bá wo inú ìwé Matthew orí 16, Matthew 16, nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, Jésù ń béèrè lọ́wọ́ wọn, ó ní wípé, à, ta lẹ̀yin fi mí pè? Wọ́n sọ oríṣiríṣi àwọn nǹkan. Nígbà tó yá, Pétérù ó sọ wípé ìwọ ni Kristi ọmọ Ọlọ́run. Àjésù sọ pé, à, ẹ̀jẹ̀ àti ẹran ara kọ́ ló fi eléyìí hàn o, bàbá mi tí ń bẹ lọ́run ni ó fi eléyìí hàn o. Lẹ́yìn ìgbà yẹn, kí ni Bíbélì sọ? Bíbélì ní pé Jésù á bẹ̀rẹ̀ sí sọ fún wọn nípa bí ọmọ ènìyàn bí yóò ṣe jìyà ní ọwọ́ àwọn kèfèrí, tí wọ́n sì kàn án máa gbélébùú, tí ó sì kú fún ẹ̀ṣẹ̀ àwọn èèyàn. Ni Pétérù bá sọ pé, ẹ láéláé tó fi àpà irú ẹ ká má rí o, à, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ẹ o. Jésù wá padà sẹ́yìn. Jésù ní pé, à, ó ní pé kúrò lẹ́yìn mi, Sátánì. Nítorí náà, nǹkan tó mú mi sọ gbogbo yẹn ò ní pé, tó mú mi tọ́ka sí yẹn ò ní pé kí Jésù Kristi ó tó kú, ẹ̀yin náà ẹ wojú tí Pétérù tó fi wo ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀ sí Jésù, ọ̀rọ̀ nípa ikú rẹ̀. Ó ní pé láéláé ká má rí, à, olùkọ́ni, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ọ, má sọ̀rọ̀ burúkú mọ́, má ṣe negative confession. Nǹkan tí Pétérù tó sọ fún Jésù nìyẹn. Nítorí pé ẹ̀mí Ọlọ́run kò tíì sí lójú láti lè mọ̀ wípé, láti lè lo ìwé mímọ́ láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n Pétérù tá à ń sọ yìí náà, nígbà tí ó wàá fi di inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, tó di pé Jésù Kristi ti kú, ó ti jíǹde, ó ti wá rán ẹ̀mí mímọ́ rẹ̀ jáde, eléyìí tó farahàn fún gbogbo ènìyàn ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Pétérù nípa ẹ̀mí mímọ́, kí ló ṣe? Ó wá bẹ̀rẹ̀ sí í mú ìwé mímọ́ májẹ̀mú láéláé láti fi ṣàlàyé ikú àtàjíǹde Kristi. Nítorí náà, lọ́jọ́ náà, kí ni Pétérù ṣe? Pétérù tọ́ka sí Jóẹ́lì orí 2. Ó tọ́ka sí ìwé orin Dáfídì, orin Dáfídì orí 16 àti orí 50, 110, Psalm 16 àti Psalm 110 àti Jóẹ́lì orí 2. Nínú ìwàásù kan ló ti ṣàlàyé gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó ṣàlàyé gbogbo ẹ̀, kí ni nǹkan tó ṣe?
Ó so pọ̀ mọ́ ikú àtàjíǹde Kristi. Ta ló ràn lọ́wọ́ láti ṣe yẹn? Ẹ̀mí Mímọ́. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá a bá dé inú ìwé Kọ́ríńtì kìíní orí 15, First Corinthians 15 náà, nígbà tí Pọ́ọ̀lù tí ó máa ṣàlàyé, ẹ jẹ́ gbogbo ibi tí mò ń tọ́ka sí, torí pé ẹ̀kọ́ Bíbélì là ń ṣe. Nínú ẹ̀kọ́ Bíbélì yẹn máa ń ka Bíbélì. Nítorí náà ẹ jẹ́ ń tọ́ka sí, ẹ jẹ́ kí n ṣàtúnṣe lórí yẹn. Ẹ jẹ́ ń tọ́ka sí ibi tá à ń kà, kí n má máa wò pé gbogbo ibi tí mò ń kà gbogbo wa ṣáà ti mọ̀. Rárá, kò rí báyẹn. Ẹ jẹ́ lọ sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2. Ẹ jẹ́ lọ sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láti ẹsẹ̀ 13, torí pé ká tó di ẹsẹ̀ 13, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ti sọ̀kalẹ̀, àbí? Lẹ́yìn ìgbà tó sọ̀kalẹ̀, kí ló ṣe? Ó fún àwọn èèyàn ní agbára láti fi èdè tuntun sọ̀rọ̀ àti oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn. Àwọn èèyàn sì ń wò pé, ah, kí ni nǹkan kàyéfì tó ń lọ yìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àríru eléyìí rí. Nítorí náà, tá bá ka ẹsẹ̀ 13, ó ní pé ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n sì wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun. Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti ń fi pè, wákàtí kẹta ọjọ́ sáà lé èyí. Ṣùgbọ́n èyí lé ọ̀rọ̀ tí a sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá. Ọlọ́run wí pé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀. Àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa rí ìran. Àwọn arúgbó yín yóò sì máa láàlá. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin lé èmi ó tú ẹ̀mí mi jáde lé ọjọ́ wọn ni wọ́n ó sì máa sọ tẹ́lẹ̀. Èmi ó sì ṣe iṣẹ́ ìyanu wọn, fi iṣẹ́ ìyanu hàn lé òkè ọ̀run àti àmì ní ìsàlẹ̀ ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná àti rírú èéfín. A ó sọ òrùn di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀ lé ọjọ́ ńlá àfiyèsí Olúwa kí ó tó dé. Hallelujah. Gbogbo nǹkan tó kà ń bẹ̀ yẹn, nǹkan tí wòlíì Jóẹ́lì sọ, òun ni Pétérù kà ń bẹ̀ yẹn o. Ẹ wá wo nǹkan tí Pétérù fi tó sọ lẹ́yìn ìgbà yẹn. Ó ní pé yóò sì ṣe lí ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ẹ wá wo ẹsẹ̀ 22 yẹn, ní ẹsẹ̀ 22. Ó ní ẹ̀yin ènìyàn ilé Ísírẹ́lì. Ó ti sọ nǹkan tó ó mú jáde láti inú májẹ̀mú láéláé. Ẹ wá wo nǹkan tó fẹ́ sọ. Ó ní ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípasẹ̀ iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, ó ń lé ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn má àgbélébùú tí ẹ sì pa. Ṣẹ̀rí báyẹn? Kí ló ń sọ? Ikú Jésù. Kí ló fi ṣàlàyé ẹ̀? Májẹ̀mú láíláí. Ó sọ wípé Jésù yìí ẹ ti pa. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ tó sọ lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà tó sọ pé wọ́n pa Jésù. Ẹ wo nǹkan tó sọ. Ó ní wípé ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú, nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. Kí ló ń sọ? Àjíǹde rẹ̀. Nítorí náà, ó lo ìwé mímọ́, Jóẹ́lì orí 2 ló lò láti sọ nípa ikú àtàjíǹde Kristi. Kí nìdí ẹ̀ ni pé ó ń sọ wípé àmì wípé Jésù tẹ́ ẹ pa yẹn ó sì wà láàyè ni wípé ó tú ẹ̀mí rẹ̀ sílẹ̀, nítorí pé ó ti wà ní àsọtẹ́lẹ̀ wípé nǹkan tí Olúwa yóò ṣe leléyìí. Olúwa yẹn wá ṣe nǹkan yìí. Olúwa tó lè ṣe nǹkan yẹn á jẹ́ kó sì wà láàyè ni. Nǹkan tí Pétérù ń sọ fún wọn nìyẹn ní ọjọ́ Pentikọ́sì. Nítorí náà, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run la rí tó ṣẹlẹ̀ yẹn. Kí ni iṣẹ́ ẹ̀mí Ọlọ́run máa ń ṣe? Á lo ìwé mímọ́, á ṣí wọn lójú láti rí ìwé mímọ́ gẹ́gẹ́ bó ṣe ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run ó ń lo ìwé mímọ́, ó ń lo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù láti fi ètò Ọlọ́run, èròǹgbà Ọlọ́run láti fi hàn wá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nítorí náà, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nìyẹn. Nígbà tí Jésù Kristi sọ nípa ẹ̀mí Ọlọ́run, nípa ẹ̀mí tí yóò fún wọn, ó ní wípé Yóò sọ ohun tó ń bọ̀ fún yín. Kí lohun tó ń bọ̀? Ikú rẹ̀ àtàjíǹde rẹ̀ tí ò tí ì dé nígbà yẹn. Ó ní pé yóò sọ fún wọn, yẹn ni pé yóò ṣàlàyé ẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó tún tó tí Pétérù tó sọ síwájú nínú ọ̀ràn ìwàásù rẹ̀ lọ́jọ́ Pentecost yẹn náà ni. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 35 yẹn ní ẹsẹ̀ 25. Ó ní nítorí Dáfídì wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí ó ń bẹ lé ọwọ́ ọ̀tún mi, kí a má bàa ṣí mi nípò. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lúpẹ̀lú, ara mi yóò sinmi ní ìrètí. Ibo ni Pétérù ń tọ́ka sí yẹn? Psalm 110. Ìyẹn ni orin Dáfídì orí 150. Psalm 110 ìní Pétérù ń tọ́ka sí. Ẹ wá wò, ẹ já wo nǹkan tí Pétérù ó ṣe. Ó ní pé nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lúpẹ̀lú, ara mi yóò sinmi ní ìrètí, nítorí tí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ìwọ mú mi mọ ọ̀nà ìyè, ìwọ ó mú mi kún fún ayọ̀ níwájú rẹ. Gbogbo nǹkan tó kà sílẹ̀ yẹn, nǹkan tí a ti kọ sílẹ̀ nínú ìwé mímọ́ ni, nípasẹ̀ àsọtẹ́lẹ̀ láti ọ̀dọ̀ Dáfídì. Ẹ jẹ́ ká wá wo nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó lò kínní yẹn fún nípasẹ̀ Pétérù ní ìsìn. Ẹ jẹ́ á kà síwájú, ẹsẹ̀ 29 yẹn ní ẹsẹ̀ 29. Ó ní pé ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì baba ńlá pé ó kú, a sì sìn, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí. Ẹ wo nǹkan tí Pétérù sọ mẹ́yẹn. Ó ní wípé Dáfídì tó ń sọ̀rọ̀, tó sọ nípa gbogbo nǹkan tó ti kà á lẹ̀ yẹn, kí ni nǹkan tó kà á lẹ̀? Ó ní Dáfídì sọ wípé ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, ìwọ kì yóò sì jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ó ní nǹkan tí Dáfídì sọ nìyẹn. Ó wá fẹ́ ṣàlàyé ẹ̀ nísìn, ẹ̀mí Ọlọ́run fẹ́ ṣàlàyé ẹ̀. Ó ní wípé ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín pé Dáfídì tó sọ wípé ìwọ kì yóò fi ara mi sílẹ̀ ní ipò òkú, Dáfídì yẹn ti kú. Ṣé Dáfídì wá ń parọ́ ni, àbí ṣé ẹ̀mí Ọlọ́run wá ń parọ́ nípasẹ̀ Dáfídì ni? Rárá. Ó ní pé kì í ṣe pé Dáfídì yẹn ti kú nìkan o. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ sọ dáadáa, ibojì rẹ̀, ibi sàárè rẹ̀ tí wọ́n sì sín, ó sì wà lọ́dọ̀ àwọn títí di ọjọ́ tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní pé ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí. Ṣùgbọ́n Dáfídì yẹn ló sọ wípé ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú nígbà tó ń sàsọtẹ́lẹ̀. Ẹ wá gbọ́ nǹkan tó sọ ní tí Pétérù sọ báyìí ní ẹsẹ̀ 30. Ó ní nítorí ṣe wòlíì, ìyẹn ni pé nítorí pé Dáfídì jẹ́ wòlíì, àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi búra, Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ rẹ ni òun ó mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ̀. Ó rí èyí tẹ́lẹ̀, ó sì sọ ti àjíǹde Kristi. Ó ní pé Dáfídì ti rí nǹkan tí ó ṣẹlẹ̀. Kí ni ìdí ẹ̀ tí Dáfídì fi rí nǹkan tí ó ṣẹlẹ̀? Nítorí wípé ẹ̀mí Ọlọ́run ń fi hàn fún Dáfídì. Ẹ má gbàgbé wípé àwọn wòlíì tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ nínú májẹ̀mú láéláé, ẹ̀mí Ọlọ́run náà ló fún wọn lágbára láti sọ àsọtẹ́lẹ̀ o. Nítorí náà, nígbà tí Jésù ń sọ wípé yóò sọ ohun tó ń bọ̀ fún yín, kì í ṣègbà àkọ́kọ́ nìyẹn tẹ́mi Ọlọ́run ó ń sọ nǹkan tí ó ń bọ̀. Bó ṣe máa ń ṣe nínú àwọn wòlíì májẹ̀mú láéláé náà nìyẹn, yóò sọ nǹkan tí ó ń bọ̀ fún wọn. Nítorí náà, fún Dáfídì, a rí wípé ẹ̀mí Ọlọ́run ti ṣiṣẹ́ yẹn, ó ti sọ nǹkan tí yóò wà lọ́jọ́ iwájú, ó ti sọ fún Dáfídì. Ó ní pé nítorí pé ó ṣe wòlíì, ó sì ti mọ̀ wípé Ọlọ́run ti búra wípé nínú irú ọmọ rẹ lòun ò mú jókòó lórí ìtẹ́ rẹ̀. Ó rí èyí tẹ́lẹ̀, ó sọ ti àjíǹde Kristi wípé tí ẹ bá fẹ́ mọ̀ túmọ̀ nǹkan tí Dáfídì ń sọ, Dáfídì ò sọ̀rọ̀ nípa Sólómọ́nì tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀ o. Dáfídì ń sọ̀rọ̀ nípa Jésù àti àjíǹde rẹ̀. Nítorí náà, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run lẹ́rí tó ṣẹlẹ̀ nù Pétérù yẹn o. Kí lẹ̀mí Ọlọ́run máa ń ṣe? Gẹ́gẹ́ bí mo ṣàlàyé tẹ́lẹ̀, ẹ̀mí mímọ́ yóò mú ìwé mímọ́ láti ṣàlàyé nípa ikú àtàjíǹde Kristi.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ já pò ń bẹ̀ yẹn, ẹ já lọ sí ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15. Tabaka láti ẹsẹ̀ 1, ó ní pé, ǹjẹ́ ará, èmi ń sọ ìyìn rere di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró, nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní pé Kristi kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó wá sọ pé ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀. Tá a bá sì wọnú nǹkan tí wọ́n ń pè ní ìwé mímọ́ láyé ìgbà yẹn, èyí tó jẹ́ májẹ̀mú láéláé, a lè rí ibì kankan tí Kristi ti kú nínú ẹ̀. Ṣùgbọ́n Paul ń sọ wípé Kristi kú gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ó ti sí i lójú nípa ìwé mímọ́ láti mọ̀ nípa ikú Kristi, pé ikú Kristi ti wà nínú àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ẹ jẹ́ á tún wo nǹkan tó tún sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde. Ó tún sọ pé àjíǹde Kristi. Ìwé mímọ́ náà tó tún ó tún sọ bẹ́ẹ̀. Ó ní pé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí lẹ́ẹ̀kan sí. Nítorí náà, gbogbo nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé àwọn àpọ́sítélì yìí, wọ́n ní ẹ̀mí Ọlọ́run láti ṣe kí ni o, láti ṣe àlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nǹkan mìíràn tí mo tún fẹ́ ká ṣe àkíyèsí ni wípé mo sọ pé ẹ má jẹ́ á gbàgbé pé àwọn àpọ́sítélì Kristi, wọ́n wà pẹ̀lú rẹ̀ nípa ti ara nígbà tó wà níbí. Nítorí náà, tí àwọn kan bá wà tó yẹ ká gbẹ́kẹ̀lé ẹ̀kọ́ wọn, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, àwọn wo ló yẹ kó jẹ́? Àwọn tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú Kristi nígbà tí Kristi wà níbí báyìí. Nítorí náà, ìyẹn ni pé nígbà gbogbo ìgbà tí Kristi bá ń ṣe ìkọ́ni, wọ́n wà níbẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé oníwàásù tàbí olùkọ́ni, wọ́n lè sọ nǹkan kan nígbà míì tó yẹ pé ó lè má dá wa lójú, a lè máa rò pé ṣé nǹkan tí wọ́n sọ yẹn gan sóòótọ́ ni. Ṣùgbọ́n ẹni tó wáyé pé ó wà ń bẹ̀ nígbà tí Jésù ń ṣèkọ́ni, tó yẹ pé etí ẹ̀ ló fi gbọ́, tí ì ṣe pé wọ́n ní tàbí wọ́n sọ pé Jésù sọ báyìí, tó wà ń bẹ̀, tó yẹ pé gbogbo ìtàn táwa ń kà nínú Bíbélì lẹ́nìí, táwa ń kà bí ìtàn wípé Jésù lajú afọ́jú, Jésù jí òkú dìde, tó yẹ pé ojú ẹ̀ báyìí kòrókòrò ló ṣe. Tí ẹni bẹ́ẹ̀ tó bá ń ṣèkọ́ni wípé nǹkan tí Jésù ń sọ lélẹ̀, ṣé ò yẹ ká gbẹ́kẹ̀lé nǹkan tó sọ ni? Nítorí náà, nǹkan tó fọgbọ́n yọ ni láti lè gbẹ́kẹ̀lé irú nǹkan tí, láti lè ní ìgbẹ́kẹ̀lé nínú irú nǹkan tí ẹni bẹ́ẹ̀ bá ń sọ. A sọ wípé ìdí nìyí tí Jésù fi farahàn àwọn ènìyàn náà, àwọn ènìyàn tó tún yàn lẹ́yìn tí ẹ̀mí mímọ́ náà, tí ẹ pé ẹ̀mí mímọ́ ti dé. Tá a bá wá fẹ́ kọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní tòótọ́, a ní láti padà sí bó ṣe bẹ̀rẹ̀. Bó o ló ṣe bẹ̀rẹ̀? Bó o ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀? Ẹ já ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. Ẹ já ka ẹsẹ̀ 42, yẹn ni ẹsẹ̀ 42. Ẹsẹ̀ 42. Ó ní pé wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì àti ìdàpọ̀ àti ní bíbu àkàrà àti nínú àdúrà. Nítorí náà, Bíbélì sọ pé bí ìjọ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀, òun ni wípé àwọn ènìyàn dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Bí ìjọ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nítorí náà, nǹkan tá à ń pè ní ìdúróṣinṣin, ìdúróṣinṣin nínú ẹ̀kọ́ Bíbélì, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òun ni wípé ènìyàn ó ní òye ẹ̀kọ́ àwọn àpọ́stélì, ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Mi ò fẹ́ kí a ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn àpọ́stélì ló jẹ́ ká máa lọ díẹ̀díẹ̀, torí pé ó ní àwọn kókó tó ṣe pàtàkì tí mo fẹ́ ká ṣàkíyèsí lábẹ́ abala tá a dé yìí lórí ẹ̀kọ́ àwọn àpọ́stélì.
Nítorí náà kò ẹ́ rí i pé nǹkan tá a lè ṣàlàyé, tá a lè ṣàkíyèsí nínú ìgbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀, ó ní wípé a rí ọmọ ìjọ kankan tó jẹ́ pé ó dá ẹ̀kọ́ tiẹ̀ gbé kalẹ̀, a rírú ẹ̀. Nítorí náà àwọn kan ni wọ́n máa ń, gẹ́gẹ́ mo sọ nígbà tí mo bẹ̀rẹ̀ wípé àwọn kan ni wọ́n máa ń ní ẹ̀tọ́ tí Ọlọ́run ó gbèsè lé lọ́wọ́ wípé ìwọ ló ní ojúṣe láti kọ́ àwọn èèyàn. Ẹ rí i pé nígbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ara nǹkan tó ṣe ni pé ó farahàn fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Níbi tó ti farahàn fún àwọn ọmọ ẹ̀yìn, ó bá Pétérù sọ̀rọ̀, ó sọ wípé ó ní pé máa bọ́ àgùntàn mi, bọ́ àgùntàn mi. Nítorí náà ó gbé iṣẹ́ lé lọ́wọ́. Nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀, kò sí ẹnikẹ́ni tí ó sọ wípé nǹkan tí àwọn àpọ́sítélì gbàgbọ́ lélẹ̀ o, ṣùgbọ́n nǹkan tèmi gbàgbọ́ lélẹ̀. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀, nítorí wọ́n mọ̀ yìí pé nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ ní tòótọ́, ó ń láti jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ pé àwọn àpọ́sítélì Kristi tó jẹ́ pé wọ́n kọ́. Hallelujah, hallelujah. Bí a bá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò abala tó ní í ṣe pẹ̀lú Pọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí àpọ́sítélì, nítorí pé gbogbo nǹkan tí mo ti mẹ́nu bà dé ibi báyìí nígbà tá a bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, ó ní í ṣe pẹ̀lú àwọn àpọ́sítélì tó yẹ pé wọ́n bá Jésù Kristi rìn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ kí n sọ wípé ẹni tó bá rí Jésù lójúkorojú, ṣé ò yẹ ká gba ẹni yẹn gbọ́ pé nǹkan tó ń sọ nípa ẹ̀kọ́ Kristi, wípé ó mọ nǹkan tó ń sọ? Nítorí náà Paul ò sí ńbẹ̀, kò sí lára àwọn yẹn. Nínú gbogbo ìsọ̀rí tí mo ṣe, mo ṣe ìsọ̀rí mẹ́ta lórí àwọn àpọ́sítélì. Mo sọ pé Paul wà ní ìsọ̀rí kìíní, ní ìsọ̀rí kejì, kò sí ní ìsọ̀rí kìíní. Nítorí náà ó ṣeé ṣe kí àwọn ènìyàn wa bá wa tí wọ́n máa rò wípé bóyá nǹkan tí Paul kọ́, ẹlòmíà sọ pé nǹkan tí Paul kọ́ pé ó yàtọ̀ sí nǹkan tí àwọn àpọ́sítélì kọ́. Ẹlòmíà sọ wípé Paul pé ẹlẹ́kọ̀ọ́ òdì ní. Oríṣiríṣi àwọn nǹkan làwọn èèyàn ti sọ. A rí àwọn ìjọ lónìí tó yẹ kí wọ́n gbàgbọ́ nínú ẹ̀kọ́ Paul. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, a gbọ́dọ̀ lè ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan tá a bá rí nínú Bíbélì, ká sì lè ṣàlàyé ẹ̀. Nítorí náà nínú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, nǹkan tá a ṣe òní wípé a ó máa ṣe àgbéyẹ̀wò iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù àti bí ó ṣe ṣe pàtàkì tàbí nǹkan tó fà á tí a fi ń sọ fún wa wípé a nílò láti gba iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, a sì nílò láti gbẹ́kẹ̀lé nǹkan tá a bá rí nínú àwọn ẹ̀písítélì rẹ̀, ká sì mú ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kí ni nǹkan tí ó wà lẹ́yìn rẹ̀ tá a fi wá mú ẹ̀kọ́ ènìyàn bí Pọ́ọ̀lù, tá a fi wá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni? Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó tẹ̀síwájú ní orí ìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.